Wọ́n ní ilé babaláwo ní olóògbé Destiny Boy kú sí. Àwọn kan sọ wípé ilé babaláwo rẹ̀ òun ni ó kú sí o. Àwọn kan tiẹ̀ sọ wípé oṣólẹ̀ tó ṣe òun ló ṣokùnfà ikú rẹ̀ o. Àwọn kan tiẹ̀ sọ wípé ìyá rẹ̀ òun ló ṣokùnfà ikú rẹ̀ o. Ṣùgbọ́n àṣírí ọ̀rọ̀ náà ti padà tú síta o. Àṣírí ohun tó fa ikú olóògbé Destiny Boy yẹn, Abdulhafiz Adésínà tó dolóògbé, àṣírí náà ti padà tú o. Gbogbo ọwọ́ tó ń share, tó ń like post yìí, a ò ní í ṣera wa o. Gbogbo abiyamọ tó ń share, tó ń like post yìí, ẹ ò ní fọwọ́ yín gbọ́mọ yín sin o. Ẹ ò ní fọwọ́ ara yín pa ọmọ yín o. Ẹ ò ní fọwọ́ ara yín gbọ́mọ sin láṣẹ Èdùmàrè. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o ní gbogbo ibi tẹ́ ẹ ti ń láǹfààní àti máa wo ìkànnì tá a ti ń gbé yín débẹ̀, tá a ti ń já yín tán lórí ìkànnì King Fax TV, tá a ti mú tàwọn tòṣèré àti update wá fún yín. Ẹ ṣe wá láǹfààní, ẹ share, kẹ́ ẹ like post wa, kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ comment. Àṣírí ti padà tú o. Wọ́n ní ilé babaláwo kọ́ ni Destiny kú sí o. Ilé babaláwo kọ́ ni olóògbé Abdulhafiz Adésínà tí gbogbo ayé mọ̀ sí Destiny Boy, wọ́n ní ilé babaláwo kọ́ ni ẹ̀mí rẹ̀ ti lọ o. Látàrí fídíò tó ń jà lórí ayélujára tí ìyá rẹ̀, ìyá olóògbé náà yẹn, Destiny Boy, tí ó ti sọ̀rọ̀ nípa ọmọ rẹ̀ tó dolóògbé, ó ní ilé babaláwo kọ́ ni Destiny Boy kú sí. Wọ́n ní kò ń ṣe oṣólẹ̀ ní Destiny Boy ṣe o. Wọ́n ní oṣólẹ̀ kọ́ ló pa Destiny Boy o. Wọ́n ní ifá tí Destiny Boy tẹ̀ kọ́ ló pa Destiny Boy o. Ìyá olóògbé náà sọ wípé àìsàn òkú òru òun ló pa ọmọ náà o. Wọ́n ní àìsàn òkú òru, kí ni wọ́n ń pè ní àìsàn òkú òru o? Ha! Wọ́n ní tí àìsàn náà bá sọ ọmọ náà, wọ́n ní á gbọ́mọ náà ṣúlẹ̀ tẹ́ pé ọmọ náà á máa jà pìtìpìtì nílẹ̀ ńlẹ̀, tó bá wá yá á dìde ńlẹ̀. Wọ́n ní bó ṣe máa ń ṣe é lọ́pọ̀lọpọ̀ ìgbà náà nìyẹn o. Ha! Gbogbo abiyamọ o, àwọn ọmọ wa ò ní fàìsàn lògbà láṣẹ Èdùmàrè o. Ẹ ṣàmì àdúrà yìí. Èyí ló wáá fà á tí babaláwo rẹ̀ yẹn, babaláwo tí ó ń tọ́jú rẹ̀, tí ó fi ń tọ́jú rẹ̀ látìgbà náà tára rẹ̀ fi yá. Ṣùgbọ́n àwa ayé má kú kan ò sí, Ọlọ́run ló nẹ̀mí. Níbẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ fídíò àti record ti jáde lórí ayélujára nípa ìyá ọmọ náà, níbi tí ìyá ọmọ náà ti ń gbé ọmọ náà, ọmọ olóògbé Afeez Adésínà tí gbogbo ayé mọ̀ sí Destiny Boy, tó ti ń gbé ṣépè o, èpè ńláńlá. Ẹ̀yin abiyamọ, ẹ jẹ́ á máa ṣọ́ra, ẹ má gbé ọmọ ṣépè mọ́, ẹ lè máa fi àyà ṣépè fún àwọn ọmọ yín mọ́ o. Ha! Ọ̀rọ̀ yìí jẹ́ kàyéfì fún mi, King Fax TV. Nígbà tí mo gbọ́, ọkàn mi tutù ni o. Ha! Ìyá Destiny Boy. Èyí ló mú àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, àwọn orílẹ̀-èdè Nàìjíríà tí ń bu ẹnu àtẹ́ lu obìnrin náà wípé ìwọ ló ṣekú pa ọmọ rẹ o. Ha! Látàrí àwọn èpè ńláńlá, àwọn ègún èyí tó ń gbọ́mọ náà ṣẹ́, nígbẹ̀yìngbẹ̀yìn Destiny Boy lọ lókè èèpẹ̀ o. Ẹlẹ́mìí ti gba ẹ̀mí Destiny Boy o. Ẹ̀yin aráalé, kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ láàrin ọmọ yìí àti ìyá rẹ̀ tó fi wá di ọ̀rọ̀ ègún, àwọn èpè ńláńláńlá? Ha! Ẹ̀yin olólùfẹ́ King Fax TV, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń sọ wípé babaláwo rẹ̀ àbí ó ṣẹ́ṣó àbí ó ṣe nǹkan kan, ẹ jẹ́ á má máa sọwọ́ àwọn ọ̀rọ̀ yìí o. Olóògbé Abdulhafiz Adésínà tí gbogbo ayé mọ̀ sí Destiny Boy ò ṣẹ́ṣó ọ̀la o, kò kú sílé babaláwo o, ilé ìwòsàn òun ni ó kú sí.
Destiny Boy lọ lókè eèpẹ̀. Eléyìí la fi ń ṣèrántí Destiny Boy. Kí Ọlọ́run kó bá wa tẹ́ sí afẹ́fẹ́ rere o. Díẹ̀ lára ohun tá a mọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ nípa Destiny Boy. Ẹ má gbàgbé, ẹ follow, kẹ́ ẹ like post wa. Kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ comment. Don't forget to click the follow tàbí subscribe button kẹ́ ẹ lè wà updated. Destiny Boy, ọ̀run rẹ̀ o, ire o.